Drama kan ṣẹlẹ̀ nílé ẹjọ́ lónìí. Ṣé mọ̀ pé Màlàmí, wọ́n ti fẹ̀sùn kàn wípé ó lẹ́jọ́ jẹ́, pé ó kó àwọn owó kan tó pọ̀ tí ì ṣe díẹ̀, wọ́n ló kó jẹ. Ṣùgbọ́n n tí mi ò rí rí lẹ́ni mo rí nílé ẹjọ́. Adájọ́ tí ó wà in charge ẹjọ́ yẹn ní kóòtù lónìí, ó face àwọn tí wọ́n pè lẹ́jọ́, ìyẹn àwọn lọ́ọ̀yà Màlàmí àti lọ́ọ̀yà EFCC. Ẹ gbọ́n tó sọ ni, ó ní wọ́n fẹ́ bribe òun, but EFCC náà ti gbé sórí website wọn. EFCC clarify wípé àwọn tí wọ́n lọ ń bá judge lẹ́yìn, tí wọ́n fẹ́ lọ́gbọ́n àlùmọ̀kọ́rọ́ láti bribe judge, òun làwọn lọ́ọ̀yà Màlàmí. Judge yẹn dẹ̀ fi ìbínú, ó fi sọ̀rọ̀ pé kí wọ́n wojú òun dáadáa o. Òun ò sọ pé àwọn nǹkan òun gba bribe, but òun ní tòun ilé ẹjọ́ tóun bá wà kán mọ́ gbéran dandan yẹn débẹ̀. Now, bá ṣe ń tẹ̀síwájú lórí ọ̀rọ̀ Màlàmí, ilé ẹjọ́ ti sọ wípé gbogbo property 57 tí Màlàmí tó fowó kó jọ, wọ́n ní kó forfeit ẹ̀. Interim ni o, kì í sì ṣe permanent, but possibility pé ó máa jẹ́ permanent àti ìmọ̀ tó lè ṣẹlẹ̀. Ẹ̀rí pàdájọ́ yẹn, adájọ́ yẹn takú, ṣùgbọ́n gbogbo property 57, èyí tó wà ní Katsina ni o, èyí tó wà l'Abuja ni o, èyí tó wà ní Kano ni o, wọ́n ní interimly báyìí pé kó kọ́kọ́ forfeit ẹ̀ náà. Ẹ̀yin èèyàn, ṣé ká ní permanent kó jẹ́ permanent ní àbí kí ni ká sọ? Ẹ̀yin èèyàn wa, mẹ́wàá mà tún ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ lónìí tá à ń sọ̀rọ̀ yìí. Ọlọ́run gbọ́, mẹ́wàá ṣẹlẹ̀ o. Àwọn bandit terrorist, ṣé terrorist la máa pè wọ́n ní àbí bandit? Wọ́n ya wọ ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n dẹ̀ pa àwọn èèyàn márùn-ún. Kì í ṣ' ordinary àwọn èèyàn ni wọ́n pa o. Àwọn tí wọ́n pa yìí, àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n ń ṣọ́ national park ni wọ́n pa. Kì í wá ṣe pé wọ́n pa wọ́n nìkan, gbogbo nǹkan, ẹ mọ̀ pé àwọn national park yẹn, wọ́n láwọn nǹkan ìjà ogun táwọn náà ń lò lọ́wọ́, wọn kò lọ. Ẹ̀yin èèyàn, mo máa yànnàná ilé fún yín. Báwo ló ṣe ṣẹlẹ̀? Ìgbésẹ̀ wo níjọba gbé lórí ìṣẹ̀lẹ̀ yìí? Ẹ rí i pé a ti ń pariwo ti tójọ́ mẹ́ta pé ilẹ̀ Yorùbá, pẹ̀lú what is going on all over the country, kò síbi tó safe now. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàbọ̀ sórí ìkànnì Àràbà Tẹlifíṣàn. Ẹ mọ̀ wò pé ó ti tó bí ijọ́ mẹ́ta báyìí tá a ti ṣerú àwọn ètò báyìí. Ọ̀rọ̀ tó ń lọ, ó ti tó jọ́ mẹ́ta. Kí nǹkan lè dáná làwa náà ń bá kiri. Ẹ mọ̀ wípé wọ́n ní díẹ̀ ọmọkùnrin kò tó. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáńlá ayé. Mo dẹ̀ kí wa wípé a kú ọdún tuntun. Lágbára Ọlọ́run, ọdún 2026 yìí, ọdún ayọ̀ ló máa jẹ́ fún gbogbo wa, àtèmi àtẹ̀yin náà ni ó jẹ́ fún gbogbo wa. Now, mi ì fẹ́ gbà wá lákòókò. Ẹ̀yin èèyàn, bẹ́ẹ̀ bá ṣe ń rí ètò yìí, ìrànlọ́wọ́ kan tẹ́ máa ṣe fún wa ni pé ẹ máa bá wa share ètò yìí dáadáa. Ẹ jẹ́ kó bọ́ sínú ayé dáadáa. Ẹ bá wa share ẹ̀ sórí Facebook, àwọn contact yín tẹ́ ní lórí WhatsApp, ẹ bá wa share ẹ̀. Ọ̀rọ̀ tó ń lọ ni. Now, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó jẹ́ nǹkan tó dùn mí because ọ̀pọ̀lọpọ̀ ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀ late last year, 2025 stroke this year. Now, ìpínlẹ̀ Ọ̀yọ́ ń sìn, lálẹ́ àná láago 9 alẹ́, ó ní wọ́n ní àwọn bandit, bí terrorist ìdẹ́lá máa pè wọ́n ní báwọn ISWAP ní, we don't know, ṣùgbọ́n àwọn agbébọn ni. Wọ́n lọ ká àwọn òṣìṣẹ́ tí wọ́n wà ní Old National Park, wọ́n lọ ká wọn mọ́bẹ̀. Kíká wọn tí wọ́n ká mọ́bẹ̀, ìjà ńlá ni wọ́n lọ gbé kò wọ́n, débi wípé àwọn officers márùn-ún ni wọ́n sá balẹ̀, wọ́n mú wọn balẹ̀. Ìgbà tí wọ́n dẹ̀ pa wọ́n tán, kì í ṣe pọ́n pa wọ́n nìkan tán, gbogbo àwọn ìbọn táwọn náà fi ń sọ́ra wọn nínú gbóńbẹ̀ yẹn, wọ́n ṣe kíni, wọ́n kó gbogbo ẹ̀ lọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí, ẹlòmíì tán bá fẹ́ gbọ́rọ̀ ọ̀rọ̀ yìí sàn lè ní afẹ́ máa dáyà jáwọn èèyàn, àdáyà jáwọn èèyàn. N tó ṣẹlẹ̀ ni pé ṣe rí nílẹ̀ Yorùbá, a gbọ́dọ̀ jí. It's unfortunate wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan a ti relent, a ti relent. Ẹ máa rí i pé politics dẹ̀ ló dẹ̀ kù everybody ń ṣe káàkiri sìn. Ariwo tá à ń pa láti jọ́ sí wípé the permanent solution sọ̀rọ̀ ìlú wa, ó ní pé kí gbogbo akóṣe kí ni kọ́lọ́mú dọ́mù yẹ́ ẹ̀ gbé. Ẹ wo ètò security, ẹ wò yí tó ṣẹlẹ̀ ní ìlú kan tó súnmọ́ Ọ̀wọ̀ níjọ́ ọ̀sẹ̀ tó kọjá ẹ̀ ló ṣẹlẹ̀, táwọn terrorist náà tí wọ́n ya bo dídí ìlú, wọ́n dẹ̀ lọ sí police station straight down. Wọ́n make sure wípé wọ́n burn down, kì í kàn tí wọ́n bomb police station yẹn ni o. Gbogbo àwọn mọ́tò tó wà ńbẹ̀, gbogbo àwọn ọ̀kadà tó wà ńbẹ̀ ni wọ́n make sure pé àwọn ṣe kí ni, wọ́n jó gbogbo wọn dànù. Now, ìmíì ló tún ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ lálẹ́ àná yìí.
Kí leléyìí sọ fún wa? Kí ló ń túmọ̀ sí fún wa ni wípé àwọn kinní burúkú terrorist yìí, whether we like it or not, wọ́n pọ̀ gidi nílẹ̀ Yorùbá. Wọ́n ti surround àwọn inú igbó kan, wọ́n ti wó àwọn ibì kan. Ìdí tó fi jẹ́ wípé níbi tá a dé dúró báyìí, gbogbo ìpínlẹ̀ tó jẹ́ ìpínlẹ̀ ti Yorùbá, èmi nípínlẹ̀ Ògùn ni, èmi nípínlẹ̀ Oǹdó ni, èmi nípínlẹ̀ Èkìtì ni, èmi nípínlẹ̀ Ọ̀ṣun ni, ìpínlẹ̀ Èkó gan, everybody ò gbọ́dọ̀ relent. Despite wípé ìpínlẹ̀ Ondo, wọ́n láwọn Àmọ̀tẹ́kùn wọ́n ń ṣiṣẹ́, pé even àwọn Àmọ̀tẹ́kùn fi ròyìn síta ń jọ́wọ́ wípé gbogbo boundary to boundary làwọn ti ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn alámúlégbé àwọn, ìyẹn àwọn state tí wọ́n jọ ní boundary papọ̀. But despite gbogbo yẹn, wọ́n padà lọ ṣọṣẹ́. Now, èyí tó wá ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ yìí, ṣé àní pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ náà báyìí? Because the chief security of a state is the governor. Now, if anything happens in a state, gómìnà ibẹ̀ la máa ké pè. Gómìnà Mákindé, kí lẹ̀ ń ṣe nípínlẹ̀ Ọ̀yọ́? Ṣé gbogbo ibi tó yẹ kẹ́ ẹ náwó sí, gbogbo security vote tẹ́ ń gbà, ṣe ń ná? Ṣe ń ná? Ìpínlẹ̀ yìí lélẹ́yìí ti ṣẹlẹ̀ ń sìn, tí wọ́n ti lọ pa àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n ń sọ national park. Wọ́n lọ síbẹ̀. Kódà ẹni tó jẹ́ olórí wọn, àwọn akọ̀ròyìn fọ̀rọ̀ wá lẹ́nu wò. Now, ibi tí national park yẹn wà, ó wà ní Ọlọ́kà, Oríire Local Government nípínlẹ̀ Ọ̀yọ́. Ibẹ̀ ní national park yẹn wà. Now, ìgbà táwọn akọ̀ròyìn tí wọ́n ń fọ́ ọ̀rọ̀ wá ẹni tó jẹ́ olórí wọn, ìyẹn Teslim Karim, tó ń fọ̀rọ̀ wá lẹ́nu wò lẹ́nìí, máa yẹn confirm straight pé ṣẹlẹ̀ yẹn is true. Kódà ó sọ at the time tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, ó láwọn ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ síbẹ̀ láti lọ pack àwọn èèyàn tí wọ́n pa, káwọn wá wọn gbogbo àwọn ẹ̀gbẹ́gbẹ́ inú igbó yẹn, káwọn lè lọ pack àwọn òkú wọn. Now, ṣé orin tá a fẹ́ máa kọ lójoojúmọ́ rèé? But it's unfortunate wípé àwọn tó ń pera wọn ní leaders wa nílẹ̀ Yorùbá, kò sí interest ti aráàlú lọ́kàn wọn. The only thing tí ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n ń pursue is their personal interest, because tó bá jẹ́ pé interest wọn, tó bá jẹ́ pé interest aráàlú ló wà lọ́kàn wọn, how to protect lives and property òun ló máa jẹ́ priority wọn. But it's unfortunate. Ẹ rí gbogbo wọn sìn, wọ́n ń sá sókè sá sódò lórí ọ̀rọ̀ election sìn. Ẹ rí pé there is nothing, kò sí nǹkan kan tó ń go on lẹ̀ Yorùbá mọ́ sìn. The only thing tá a dẹ̀ ń pariwo now is politics. Politics ló kù. Wọ́n ti ń pariwo 2027. Ẹ wo gbogbo ìlú bó ṣe rí. Ohun tó là tó ń sọ táwọn terrorist tó wọlé sípínlẹ̀ Ọ̀yọ́, ṣé wọ́n sí nípínlẹ̀ Ondo náà? Wọ́n wà ń bẹ̀, because tí wọ́n bá sí nípínlẹ̀ Ondo, ọṣẹ́ tí wọ́n ṣe lọ́sẹ̀ tó kọjá tí wọ́n lọ bọ́ǹbù police station, wọn ò ní ríṣẹ́ yẹn ṣe. Ṣé security wà ńlẹ̀ Yorùbá? Mo fẹ́ lè sọ pé rọ́ ni. Mo fẹ́ lè sọ pé rọ́ ni. Torí ẹ̀ ló ṣe jẹ́ nǹkan tó bà nínú jẹ́. Wọ́n ní Trump fẹ́ wá, àwọn kan nínú o, kò gbọ́dọ̀ wá o, kò gbọ́dọ̀ ṣe kinní kan o. Bọ̀ ṣé bá ṣe máa bá lọ lélẹ́yìí? Torí ẹ̀ lèmi ṣe fẹ́ lo àǹfààní yìí. Gbogbo àwa ọ̀dọ́, we must not wait for any government. We have to stand up láti protect ara wa, ká protect àwọn communities wa. If not so, ẹni tó bá kàn ló mọ̀ o. Ẹ wò ìpínlẹ̀ Kwara, everyday wọ́n ń jí àwọn èèyàn gbé ńbẹ̀, tí wọ́n ń pa àwọn èèyàn. Ó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ondo. Ẹ tọ́ka síbi tí ò ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Kí lè túmọ̀ sí? Wọ́n sọ fún wa pé kò sí ààbò tó péye nílẹ̀ Yorùbá, àfi tá a bá kàn ń ṣe kíni, tá a bá ń tanra wa lókù. Gbogbo àwọn ọba, gbogbo àwọn àgbààgbà, iṣẹ́ wo ni wọ́n ń ṣe? The only thing tá a lè rí wọn ní ká máa sá sókè sá sódò lórí ọ̀rọ̀ òṣèlú, lórí tí wọ́n fẹ́ jẹ. Wọ́n á tó bọ́ síta ń sìn máa pín rice two two dìríkà, 5,000 5,000, two 2,000. Ẹ tún dìbò míì, ẹ bá tún ti dì í, àbí 2027 ẹ tún kọwọ́ bọ̀ ànádá ìyá 2031, àbí ṣe bí bá ṣe ń ṣe bọ̀ látẹ̀yìn nìyẹn? Kí la rí mú jáde ńbẹ̀? Kàkà kó sàn lára ìyá àjẹ́, ó ṣe kí ni? Ó ń bí, ó fi gbogbo ọmọ bóbìnrin jọ ni. Ìpínlẹ̀ Ọ̀yọ́ nìyẹn o. Ó ṣẹlẹ̀ o. Kódà ìgbà tí ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀, commissioner of police wọ́n ní pẹ̀lú àwọn tactical teams wọn, wọ́n gbéra, wọ́n lọ síbẹ̀ yẹn wípé they must go and secure those places, kí wàhálà yẹn kó má bá spread, kí bẹ̀rù bojo tó ti mú àwọn aráàlú, because gbogbo àwọn tó wà mẹ́yẹn sìn, inú bẹ̀rù bojo ni wọ́n wà nípínlẹ̀ Ọ̀yọ́. Òun lè ti ṣẹlẹ̀, àwọn bandit wọ́n ṣe àkọlù tó lágbára nípínlẹ̀ Ọ̀yọ́. Ìyẹn alákọ̀ọ́kọ́.
Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yin èèyàn, a ṣe ń tẹ̀síwájú lórí ètò wa, ọ̀rọ̀ tó ń lọ. Now, Malami, àní nǹkan ṣẹlẹ̀ nílé ẹjọ́ lónìí. Ọlọ́gbọ́n mi ever ríru eléyìí kó ṣẹlẹ̀ Nàìjíríà, kí adájọ́ dìde kó dẹ̀ face wọn wípé ẹ̀yin ẹ ti wá bá mi, ẹ wá bá mi pé kẹ́ ẹ lè bribe mi. Adájọ́ fárígá, ó ní ẹ má ever láyé yín sán sọrú ẹ̀ sọ̀rọ̀ mọ́, pé àwọn adájọ́ kan ń bẹ bóyá ẹ ti ń ṣerú ẹ̀ fún wọn tí wọ́n ń gbà o, ṣùgbọ́n èmi ń tèmi o, ẹ má gbèrú ẹ̀ dọ́dọ̀ mi. Bẹ́ẹ̀ bá gbèrú ẹ̀ dọ́dọ̀ mi, ẹ má jẹ ẹ̀yin èèyàn, ẹ má bá mi share fídíò yìí. Now, nílé ẹjọ́ lónìí, bíi drama díẹ̀ ṣẹlẹ̀, ìyẹn nílé ẹjọ́ gíga tó wà nílùú Àbújá. Màá ka nǹkan tí adájọ́ tó ń jókòó lórí ẹjọ́ Malami, ìyẹn agbẹjọ́rò àgbà àti mínísítà fún ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà ayé ààrẹ àná, ayé ààrẹ tó kú, ìyẹn ààrẹ Muhammadu Buhari. Ẹ rí i pé gbà táwọn Malami ń bẹ ń jọba, wọ́n ń ṣe bí Ọlọ́run. Àwọn gangan ló ṣèjọba ńgbà ayé Buhari. Ní tí wọ́n bá fẹ́ ló máa ṣẹlẹ̀. Abẹ́ gbọ́n nǹkan tí mo sọ, ní tí wọ́n bá fẹ́ ló máa ṣẹlẹ̀. Ẹ wo tí wọ́n fi ojú olóyè Ìgbòho rí ngbà yẹn. Àwọn Malami ni wọ́n fèsì olóyè Sunday Ìgbòho. Ẹ rí i pé gbogbo ilé ẹjọ́ tí wọ́n lọ, ilé ẹjọ́ ń dá wọn láre bọ̀. Malami kọ̀, gbogbo ohun tó yẹ kí wọ́n san fọlóyè Ìgbòho, Malami ò san. Ṣùgbọ́n agbára tí wọ́n lò ń gbà yẹn, wọ́n rò pé irú ẹ̀ tún lè work báyìí. Now, adájọ́ tó wá jókòó lórí ẹjọ́ yẹn, ẹ̀gbọ́n tó sọ ni, ó ní, ẹ máa gbọ́ o, "Judge alleged plot to bribe him, warns of consequences." Ẹ wá jẹ́ nǹkan àwọn kankan fún yín bí. The ongoing prosecution of the immediate past Attorney General of the Federation and Minister of Justice, Abubakar Malami SAN, got a twist on Wednesday, ìyẹn lénìí tí í ṣe ọjọ́ keje nínú oṣù kínní ọdún 2026, as the trial judge Emeka Nwite alleged attempt to compromise him. Ṣe gbọ́ bí wọ́n ṣe délé ẹjọ́ tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ẹjọ́, ìtadájọ́ kọ́kọ́ gbé síwájú wọn nìyẹn wípé mo rí oníṣẹ́ yín o, ẹ ránṣẹ́ wá bá mi o. Now, èmi ò kàn tí ẹ̀ túmọ̀ pa tún rírú àwọn adájọ́ báyìí ní Nàìjíríà tí wọ́n dẹ̀ sì lè dúró lórí ẹsẹ̀ wọn, tí wọ́n dúró tán sọ pé àwọn ò ní gbàbọ̀dè, àwọn ò ní gbẹ̀bí fáláre, àwọn ò dẹ̀ ní gbàre fẹ́lẹ́bi. Adájọ́ Emeka Nwite yìí, mo gbóṣùbà káre fún ẹ̀yin èèyàn. Ẹ máa bá mi share fídíò, ẹ jẹ́ kí fídíò yìí, ẹ jẹ́ ó bọ́ sí gbòòrò ayé dáadáa. Adájọ́ yẹn dúró tó ní gbogbo yín ẹ rán yàn wá Malami. According to tari, adájọ́ yẹn fèsì àwọn agbẹjọ́rò Malami ni wípé mo rẹ́ni tẹ́ ẹ rán wá o, ẹ fẹ́ bribe mi, èmi ò ń ṣadájọ́ tẹ́ ẹ lè bribe o. Tẹ́ ẹ bá dánrú ẹ̀ wò, tẹ́ ẹ bá sán sọrú ẹ̀ sọ̀rọ̀, ẹ̀wọ̀n lẹ́ parí ìrìn àjò yín sí. Mo gbóṣùbà káre fàdájọ́ yẹn. Ẹ wá jẹ́ àtẹ̀síwájú. Now, lórí ọ̀rọ̀ tí wọ́n gbé Malami lọ ilé ẹjọ́ sí, Malami kówó jẹ. Àní lẹ́nu ọdún 8 tí Malami fi ṣe mínísítà, ṣé bẹ́ẹ̀ ti rí ilé oní yunifásitì, primary school, ó ní secondary school, ó ní yunifásitì, ó ní permanent site, ó ní ìdí òun ṣe permanent, ó ṣàkó gbogbo ẹ̀jọ́ sí Katsina, hotel ò níye, àwọn iléeṣẹ́ ńláńlá ò níye. Ó ṣàkó gbogbo ẹ̀jọ́ bó ṣe ní ní Kano, ló ní ní Kebbi, ló ní l'Abuja. Now you will now be wondering, ṣe rí Nàìjíríà, àfi tá a bá ń tanra wa, ó ti tán. Àfi tá a bá ń tanra wa lókù. Àwọn èèyàn máa ṣe honourable, kódà kéèyàn ṣe councillor fún ọdún 3 péré Nàìjíríà, ó dolówó gbé nìyẹn. Ò bá ṣe honourable, ò bá ṣe senator, whatever tó bá ṣáà ti lè wù kó orí ṣe, tó bá ti lè ráyè débẹ̀, you don become rich. Now EFCC ó wà mọ́ láwọn ọmọ yahoo kiri, àwọn yahoo olóṣèlú tó yẹ kí wọ́n mọ́ lé kiri gangan leléyìí. Ṣùgbọ́n náà mi dùn pé wọ́n padà gbé Màlàmí lọ ilé ẹjọ́. Now ẹ rí i pé láti ọdún tó kọjá ní EFCC ti ń bá Màlàmí fà. Kódà New Year, Christmas, inú ẹ̀wọ̀n ló ti ṣe Kùjé. Òun àtìyàwó ẹ̀ àti ọmọ ẹ̀ Abdulaziz àti Malami, inú ẹ̀wọ̀n ni wọ́n ti ṣe. Bóyá ẹ̀wọ̀n àwọn olówó kan ti àná wá fi wọ́n sí, you know Nigeria now, àkúkú mọ̀. Ṣùgbọ́n according to ntàrí, inú ẹ̀wọ̀n ni wọ́n ti ṣe. Now lénìí, ọ̀sẹ̀ tó kọjá ládájọ́ sọ wípé kán wá fún trial lénìí lórí ọ̀rọ̀ application, bail application tí wọ́n béèrè. Now, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, adájọ́ yẹn ó fún ní kí ni wọ́n ń pè, bail.
Ṣùgbọ́n bail condition yẹn tight, ó tight. Ẹ máa gbọ́ o, bail condition yẹn ó tight dáadáa. Wọ́n ní 500 million ẹnì kọ̀ọ̀kan wọn àtọmọ. Wọ́n ní kán mú onídùúró méjì méjì wá tó nílẹ̀ ní Maitama tàbí Gwarinpa, ibi mẹ́ta ní nílùú Àbújá, pé iye kan sum of 500,000, 500 million náà nìkọ̀ọ̀kan wọ́n gbọ́dọ̀ filẹ̀. Wọ́n ní kí Malami àtọmọ àtìyàwó kí wọ́n drop international passport wọn. Wọ́n ní wọn tó bẹ́ẹ̀ tí wọ́n máa kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà so far tẹ́jọ́ ẹ̀ bá ṣe ń lọ lọ́wọ́, pé wọn bí wọn dá kán kúrò. Ṣe rí ẹ̀kọ́ kan ń bẹ tí mo fẹ́ kí gbogbo wa kọ́ lórí ọ̀rọ̀ Màlàmí. Ẹ má rí pé ńgbà táwọn Màlàmí wà ní tán wà níjọba, wọn ń ṣe yàlà yòlò ní tí wọ́n bá fẹ́ ló ń ṣẹlẹ̀. Ohun tá à ń gbìyànjú láti sọ rèé: ọba mẹ́ta ìgbà mẹ́ta láyé, tó bá wà ń kó àṣẹ lẹ́ni tó pé whatever you do, ó ṣàṣegbé ni, nothing go happen. Ah, mẹ́wàá ó ṣẹlẹ̀ o. Ẹ wo ohun tí àwọn Màlàmí ṣe, ẹ wá wo ohun tí Màlàmí náà ń fèsì ń sìn. Ṣùgbọ́n inú mi máa dùn tí adájọ́ yìí bá lè dúró lórí ẹsẹ̀ tẹ́jọ́ yìí máa fi parí. Ìgbà tó gbogbo àwọn Màlàmí náà, ibi tí wọ́n ti sáré rówó wọn, ah ah, kò yẹ ká má ṣẹ̀wọ̀n. Ṣùgbọ́n ẹjọ́ sì wà nílé ẹjọ́. Wọ́n dẹ̀ ti ṣe kíni, wọ́n ti fún wọn ní bail lónìí, ṣùgbọ́n ní until tí wọ́n bá tó meet up bail yẹn, kí wọ́n sì lọ fi wọ́n pamọ́ sí ẹ̀wọ̀n Kùjé nílùú Àbújá. Ṣùgbọ́n adájọ́ yẹn fi kanra sọ̀rọ̀. Justice Nwete warned that no one should approach him again with a view to get him to compromise the standard. Lẹ́yìn ìgbà tó grant bail tán, he said, "Before I conclude this proceeding, I want to admonish both parties and litigants that they should know the type of court they are appearing before. A judge are not the same. Irrespective of the fact that I am familiarizing with you when I'm doing any case, please don't approach me." Ẹ mọ̀ pé as usual, you know Nigeria now. Ẹ mọ̀ pé justice system wa ó weak. Ẹ̀yin ẹ wo Yahaya Bello. Yahaya Bello tí EFCC declare ń jò ní, tí wọ́n ní 80 billion ló kó jẹ, tí wọ́n sọ iye dollars, millions of dollars tó fi sanwó school. EFCC tún ti come out again láti sọ wípé kò tí ì wà guilty until it is proven guilty. Látàrí wípé Yahaya Bello fẹ́ jáde fúnpò senator. Now, tẹ́ bá dẹ̀ wà àwọn tí wọ́n ti ń jalè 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 ńlùú yìí, ẹ rí ṣe bí mínísítà kan náà ń bẹ lábẹ́ ààrẹ Tinubu lẹ́nu ìgbà tán dé yìí, former minister of education àbí poverty alleviation. Ẹ wá dúró owó, ṣe é gbọ́ nǹkan kan náà ń pa ẹ̀? Now, àti ìmọ̀ ibi tẹ́lẹ̀ náà ó já sí, ṣùgbọ́n gìràgìrà tí adájọ́ yẹn kàn tẹ̀ kọ́kọ́ kó bolẹ̀ náà pé wọ́n wá ń bá àwọn tó tú àṣírí wọn tó wọ̀ wọn. Èyí lè sì fẹ́ jẹ́ ká nírètí wípé kì í ṣe gbogbo adájọ́ ni wọ́n ń gbàbọ̀dè bọ́. Ibi tí ẹjọ́ yìí tó máa já sí àti ìmọ̀, ṣùgbọ́n gbogbo àwọn nǹkan tí wọ́n ní kí Màlàmí lọ wá wá nìyẹn. Àti ìyàwó àtọmọ, ₦1.5 billion ni wọ́n ó san. Tàbá mú surety méjì méjì, surety ti ọmọ ìyẹn náà máa san one five point ẹgẹ́ẹ̀tì owó ń sápọ̀ bọ̀ ládùúró owó tí Màlàmí náà kó, èló lówó yẹn nú ẹ̀? Ẹ mọ̀ pé Nàìjíríà, àwọn olóṣèlú wọ́n máa ń rọ́jú kó bílíọ̀n bílíọ̀n dáadáa. Tó máa ti kó tó pọ̀, wọ́n ti mọ̀ pé nígbà táwọn bá máa fi ná bí 1 billion, 2 billion, wọ́n á ṣe kínni, àwọn case yẹn máa parí, àwọn ó dẹ̀ lọ́ máa náwó tó kù. Ṣùgbọ́n tẹ́ bá wọ̀ ọ̀rọ̀ Nàìjíríà, àfi tá a bá ń tara, Nàìjíríà ti tán. Èmi ò ní sọ jù yẹn lọ. N tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Màlàmí nìyẹn. Màlàmí ló gbógun tó lóye Sunday Ìgbòho. Ẹ mọ tí wọ́n fojú Ìgbòho rí ni. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, èmi náà gbàdúrà, Ọlọ́run ní jẹ́ kó náà bọ́ ń bẹ́ o. Ọlọ́run jẹ́ kádájọ́ ìdúró tán. Ó kàn tiẹ̀ jẹ́ wọn ọdún 10 náà ní kán lọ bá ju òun náà síbẹ̀, kó náà mọ, kó mọ lọ, kó mọ bí ilé ayé, kó mọ bó ṣe rí. Ìyẹn mo ní pé kí n mú wá fún ẹ̀yin èèyàn wa. Ẹ má gbàgbé láti bá wa share ẹ̀. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ tí subscribe sórí ìkànnì wa yìí, ẹ subscribe kẹ́ lè mọ gbádùn ètò wa yìí. Láti àkókò yìí lọ, ẹ má gbàgbé, ẹ mọ gbádùn wa lọ. Àgàgà ètò wa ọ̀rọ̀ tó lọ yìí, every time la máa fún yín ní gbogbo àwọn ní tó bá ń ṣẹlẹ̀ pẹ̀lú oríṣiríṣi àwọn ètò míì lẹ́mọ̀ gbádùn. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ wa, tẹ́ ń wò wá, tẹ́ ń share fídíò wa, tẹ́ ń love, tẹ́ ń comment, mo kí gbogbo yín. Lágbára Ọlọ́run, ọdún 2026 yìí ó máa san gbogbo wa síre láṣẹ Èdùmàrè. Ẹ ó dà pé ibi tí a máa rí wọn rèé lórí ti eléyìí ọ̀rọ̀ tó ń lọ. Táwọn mi bá tún ti ṣe ń wá, táwọn information mi ń tẹ̀ wá lọ́wọ́, á gbìyànjú. Ẹ ti mọ iléeṣẹ́ Àràbà Tẹlifíṣàn tẹ́lẹ̀ pé àwọn ò ní bá wọn hèrà, àwọn òkàn tí ẹ bá wọn hèrà ni, kò sí tá a fi hèrà ṣe.
Ntẹ́ bá dẹ̀ gbọ́ lọ́dọ̀ wa ń bí, Ọlọ́run mọ̀ mọ́ wa, àwọn ò ní bá wọn gbé fake láyé, authentic ni. Ẹ tó bá tún dìgbà míì, ẹ tún mọ́ pàdé wa. Ẹ̀yin tí ẹ bá dẹ̀ fẹ́ ní gbólóhùn kan tẹ́ fẹ́ bá wa sọ̀rọ̀, bóyá ẹ ní information kan tẹ́ fẹ́ fún wa, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ máa lò, WhatsApp nìkan ni tẹ́ fi bá wa sọ̀rọ̀. Even ẹ send voice note, a máa gbọ́, tàbí text, a máa gbọ́. 08128584624, 08128584624 òní nọ́mbà yẹn. Tẹ́ bá wà ní ìlú òkèèrè lọ́yìn tí diaspora, ẹ fi +234 ẹ fi sí so that kí ẹ lè get wa. Ẹ ṣeun. Ẹ tó bá tó dìgbà míì, àtúnjọ máa pàdé. Ó dàbọ̀, ó dìgbà kan.